Kọ́lápọ̀, Kọ́lápọ̀, ìtòsí ló lọ́yọ́, oníbodè ló lálápìnní. Ìpàkọ́ nílé ìyá o, iwájú nílé bàbá. Irun orí, àwa ń kókó mórí. Èékánná ẹsẹ̀, àwa ń kókó mẹ́sẹ̀. Èkùrọ́ abẹ́wà kú, ó Kọ́lápọ̀. Ìpàkọ́ nílé ìyá o. Irun orí, àwa ń kókó mórí. Èékánná ẹsẹ̀, àwa ń kókó mẹ́sẹ̀. Èkùrọ́ abẹ́wà kú, ó Kọ́lápọ̀. Ìran ìṣápá tòrò mọ́yán.
Baby, what happened?
Adùnọlá.
Ìran.
What happened?
I mean, mi ò tiẹ̀ lè sọ. Mo wò pé Ọlọ́run kọ̀ wò ẹ́ sùnsùn, ó dẹ̀ fún ẹ ní nǹkan tó ń pè ní ẹwà. You're so beautiful.
Oh. Thank you. And you're so cool too.
Thank you. Nǹkan tí mo kàn mọ̀ ni pé Ọlọ́run dùn mí inú púpọ̀. Ọlọ́run dẹ̀ ṣoore tó pọ̀ fún mi. Because as I see you, I see you like a gift from God to me. And of course, I cherish and I adore that so much, baby girl.
Thank you. And you know what?
Yes, baby.
My world was in total darkness before you came in. And seriously, I'm happy to have you.
I am the light, the light that came into your life. Sweetie, I promise you, I'll never make you cry.
See me.
I promise you, gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe ọkọ lórí aya máa fún ẹ. Mo promise ẹ pé títí tí èmi àti ẹ máa fi kúrò lórí ilẹ̀ alààyè yìí, ò ní sunkún láíláí.
Thank you very much. I love you.
I love you so much, I.
I love you. Mm. Mm. Can I talk?
Yeah, baby.
Okay, I okay.
Right? Pẹ̀lú wa, okay, baby.
Come on, please.
I say you are calling. Ó ti scatter brain àti ó ti burst brain mi.
Kọ́lápọ̀.
Kọ́lápọ̀, Kọ́lápọ̀, ìtòsí ló lọ́yọ́, oníbodè ló lálápìnní. Ìpàkọ́ nílé ìyá o, iwájú nílé bàbá. Irun orí, àwa ń kókó mórí. Èékánná ẹsẹ̀, àwa ń kókó mẹ́sẹ̀. Èkùrọ́ abẹ́wà kú, ó Kọ́lápọ̀. Kọ́lápọ̀, Kọ́lápọ̀, ìtòsí ló lọ́yọ́, oníbodè ló lálápìnní. Ìpàkọ́ nílé ìyá o, iwájú nílé bàbá. Irun orí, àwa ń kókó mórí. Èékánná ẹsẹ̀, àwa ń kókó mẹ́sẹ̀. Èkùrọ́ abẹ́wà kú, ó.
Mo jọ yín Olúwa. Ṣé o máa ní ògbọ́ tí mò ń pè é ni?
Mummy.
Ibi ìlú wà tó ń tẹ fóònù. Kí ló tó lọ sí store lẹ́yìn?
Oh, mummy, ó rẹ̀ mí. Ó rẹ̀ mí, mo weak.
Ó rẹ̀ ó weak. Ó dẹ̀ jókòó síbi ó dẹ̀ ń tẹ fóònù. Ó weak but ó ní strength láti máa tẹ fóònù láti àárọ̀ tó yẹ kó gba ṣọ́ọ̀pù lọ. Jọ sọ fún mi kí ló fẹ́ ṣe gangan láyé ẹ̀? Torí kò yé mi báyìí. Ẹ ìwé nìyẹn, ó àrójútu ẹ̀. Kó lè sí wá lọ máa kọ́ṣẹ́ àbí kó lọ kọ́ bóyá ń tà nǹkan ní store. Ó tún lọ tún jókòó síbí báyìí. Kí ni problem ẹ gangan ìwọ ọmọ yìí? Ṣé fóònù ló fẹ́ tẹ̀ láyé ẹ ní nǹkan tó wáyé wá tẹ̀ nìyẹn torí kò yé mi mọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn, tó yẹ pé fóònù ni mò ń tẹ̀ látàárọ̀ dálẹ́ tí mò ń mú àtàmọ́ àtàmọ̀ mọ́ra wọn. Ẹ ṣé mo máa lè kẹ́tà fún àtẹ̀gbọ́n ẹ?
Ìpàkọ́ nílé ìyá o, iwájú nílé bàbá. Irun orí, àwọn kókó
Ọ̀rọ̀ géètì
èékánná ẹsẹ̀, àwọn kókó mẹ́sẹ̀.
àwọn ọ̀rọ̀ ẹ̀.
Kókó mẹ́sẹ̀. Abẹ́wà kú, Tó o bá lè gbè mí, fi mí sílẹ̀ bó ṣe bá mi. Ìkékeré 16 ló ń bẹ nínú ojú o. Bọ́kàn bá bàjẹ́, ọlọ́gbọ́n nìkan ló lè mọ̀ yẹn. Máa tàn mí, fìfẹ́ òtítọ́ bá mi lò. Ìfẹ́ yẹlé ni kò fi bá mi lò. Oh, oh.
Ẹ o bóòlù bóòlù
Ṣé dáadáa mo bá yín?
àlàáfíà lọ. Ọmọ ìyá òsì òsì ìrọ̀lẹ́ mo rò pé wọ́n máa ń dé.
Ẹ wo, kò sí much lọ́fíìsì náà ló jẹ́ kí n tètè máa bọ̀ nílé. Ṣé wàá okay?
Kò sí mọ́, àlàáfíà àlàáfíà.
Mummy nǹkan.
Àwọn àlè àti mọ̀ yẹn wọ́n wà lè àwọn àlè ńlẹ̀ káàbọ̀ kó àtàárọ̀.
Wọ́n ṣì wà nílé. That reminds me, mo bá yín ra nǹkan bọ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí,
Bóyá kí n dókè kí n ṣanra kí n padà wá fún yín.
bẹ́ẹ̀ tiẹ̀ rí, kò sí ojú òní tiẹ̀ o, ò ní má mo òkè òkè báyìí di kóńgò gàrí wà, òkè ló máa wà.
Màá rí yín later.
Bí wọ́n bá fi kóńgò bá fi bí wọ́n fi ta sódà kán fi ta sọ́ọ̀fù, òkè ló máa wà, òkè ló máa lọ. Lágbára ọlọmọ retí o, ojú ọmọ rẹ gidi lọmọ rẹ. God bless you.
Torí kò yé mi. Mo báwo ni bá ṣe ṣe? Adùn.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀. How are you? Fine. Come here, ma.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Yes, ma.
Pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wo àbúrò ẹnu rẹ̀ tí mo wá ẹ̀. Fóònù ni láti àárọ̀. Ìwọ náà tiẹ̀ mọ̀ kí ni mò ń sọ fún. O ti mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ẹ kí ni wọ́n ń ṣe ilé ẹ̀lì ẹ̀ nìwé?
Kò sí activities lọ́fíìsì náà ló jẹ́ kí n tètè máa bọ̀. Wọ́n ní wá rest ni.
Kò sí activities lọ́fíìsì. Ìwọ wá ń bọ̀ nílé.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣọ́ pé bó ṣe kúrò lọ́fíìsì, ilé náà ló ń bọ̀ directly.
Mummy,
Adọ́lá, wojú mi kò sọ fún mi pé o ò yà síbì kankan kó tó dé bíbá.
mo kàn tẹ̀lé Kọ́lápọ̀ lọ fún lunch ní adẹ̀ tí mo bọ̀.
Tètè kó lọ́pọ̀ ló jẹ lunch ní òde ń ṣe activity.
Mummy, ah ah, gbogbo nǹkan lẹ máa ń fẹ́ mọ̀.
Lọ jẹ lunch.
Ẹ wo, ìfẹ́ yín àti ọmọ yín lẹ̀, fẹ́ lọ freshen up. I love you.
Adùnọlá. Àti tí bá mú fóònù tí bá sọ gbòógì. Dídé kọ́lá sí ṣe ọlọgbẹ́rù kan gbé lọ́kọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sáyé ẹ̀. Ó rí bó ṣe rí, ó tún ti gbé fóònù, wọ́n fi fóònù sí ẹ, kí ló ṣe ẹ̀yìn ọmọ ìdá ìbòjú fóònù lọ́gọ̀?
Kọ́lápọ̀ ìtòsí ló lọ́yọ́, oníbodè ló lálá.
Bó ṣe máa jẹ́ nìyẹn. I'm gonna work out everything, okay?
Ok, màá lọ sọ bẹ́ẹ̀.
Trust me now.
So ó tún dìgbà wo báyìí?
Ah, kí ló tó ń béèrè question yẹn? Bust me anytime, any day. Come on. Ìwọ ló ní mí now. Ìwọ ló ní gbogbo soul mi, gbogbo body mi.
Mo gbọ́ ẹ.
It's all for you, baby.
Mo ti gbọ́. Nígbà tí bá tún bọ́ síta ń sìn ló tún máa dọwọ́ rú.
Tayo, come on. Kí ló tó mọ ìyá rẹ̀ náà? Ah, nígbèsí ayé mi tí màá fi kú, ọlọ́run mi fẹ́ mọ obìnrin mi mọ́. Mi lè love obìnrin mi mọ́ ni now. You mean so much to me. Oh, money. Ah, ó dàbí kò ń doubt me. Alright, tó bá yẹ kó ń doubt me, mo fẹ́ fún ẹ ní license kan. Any day, anytime, tó bá wà convinced pé orúbìnrin kankan pẹ̀lú mi àbí mo wẹ́ àmọ́ date obìnrin kankan, kí ló lè ṣe yẹn náà? Lọ kó sójà, àwọn sójà gidi, kó wọn wá bíbá ẹ, kọ́nà mi blue black, kọ́nà mi gidi gan. Tó bá yẹ pé Ọlọ́run tó bá nà mí tán, kó wá ṣe bí mi question pé kí ló ṣe. Ó ṣùọ́ ni tó gbìyànjú bá dáyàn lóye èèyàn fi ń gbarí ni, babes.
Kò le tó yẹn.
Ọlọ́run.
Reality check náà kàn máa ń pè, kò le tó yẹn.
Ẹ check me, check me, check me anytime, any day, baby.
Kò sí wàhálà. Màá máa rí ẹ.
All right, daddy. Go take care.
Agúnni ní kẹ́sẹ́, ibi ìfẹ́ ni o.
Ọ̀rẹ́ mi. Mummy Mary, ó gánú lẹ́yìn yìí o. Ìyá Lúkú àti bàbá Lúkú lò. Kí ló dé? Àbíṣe ni ojoojúmọ́ ìjà ní ìjà ní ìjà. Bá ṣe ń gbọ́ gbà, àwọn ọmọ gbọ́ pa, àṣẹ wọn gbọ́, àṣẹ wọn rí. Kí ló dé? Kí ló dé?
Kí lẹ́yìn tí rí ẹ̀ tí rí kankan tó yẹ pé ẹ̀ṣẹ̀ kó dádùúgbò yìí ojoojúmọ́ gbàásgbò báyìí máa ń gbọ́ nìyẹn.
Irọ́ ni o.
Kí la fẹ́ ṣe? Ó mà ti di bárakú fáwa.
But ó wá yẹ kí ẹ wá nǹkan ṣe tí wọ́n máa para wọn sílé lọ́jọ́ kan.
Kí la fẹ́ ṣe sí? Má kú ò bá kú, wàhálà ilé ayé wọn nìyẹn. Ẹ mà ráyè.
Ẹ wò ó, tí ìkọ̀kọ̀ bá yìí kan bá para wọn, ẹ máa mọ̀ ẹ́ pé nǹkan máa ṣẹlẹ̀ nílé. Àìdá kan gbé dádì yín àbí kan gbé yín. Ẹ mọ̀ kú sílé lè.
Ọ̀ wọ́n ti trend lórí social media ní èwo ló kàn, èwo wà tèmi.
Ẹ wò, ẹ mọ̀ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ lórí social media lánàá.
Ìyá Kíkẹ́,
Ẹ káàárọ̀ sà.
àṣé olórí burúkú ọ̀nìyàn ni ọ̀rẹ́. Jọ nígbìmọ̀ ọ̀nù ilé lálẹ́ àná kí mo yó rẹ̀ mí.
Aago mélòó ni mo ṣàlàyé kú ọ yìí pé kí mo bá fẹ́ jí jáde láàárọ̀ pé aago mélòó ni màá jáde?
Hey, hey, 7:30.
7:30 ni mo pè é. Ṣé pé ọ̀rọ̀ tí pé 7:30 ni mo pè é? Sọ̀pọ̀ olórí burúkú ni wọ ọmọbìnrin. Kí ni táìmù sọ bẹ́ẹ̀? Kàn báyìí kára aago bẹ́ẹ̀, kí ni táìmù sọ?
Hey, 8 ṣe lù ní.
Ṣùgbọ́n bí sì dìbò sọmọ gbà tí mo ti àdìgbé látàárọ̀ kí mo rí gbọ́ bẹ́ẹ̀ sẹ́mi dá lọ́ọ̀gì Kẹ́mi dánwọ́ ẹ̀kẹ́. Olórí burúkú rẹ̀ ó sì yẹ kó dégbé ṣé nǹkan ọjà ṣe ní bẹ́rẹ̀ ni? Ìyẹn olórí burúkú kó yẹ pé àmọ̀ bóyá mi dán ní èrè bóyá ìyàwó lé ní ọ́ kàn ló wíjọ olórí burúkú kọ́ ọ sọ gírín ọlọ LICC ọ̀yá mi ṣe gbẹ́bọ̀ lórí rẹ̀ àmọ̀ nǹkan ìyá mi tó níbẹ̀ bí màní kó pè é sí pé kí bá ṣe pé ìwọ obìnrin kọ́ sọ. Mo dẹ̀ ní í ṣe ẹyẹ
Ikú dàbí ẹmọ.
abẹ ògùn fẹ́ pa ẹ́ dá ọ̀sọ̀bọ̀dọ̀ fẹ́ gbáyé ní lọ ni. Bẹ́ẹ̀ kẹ́ ẹ̀kúnlẹ̀ kìlá rí olórí burúkú ọ̀nìyàn òbó ṣe rí kẹ́ẹ̀bá ṣe ìyàwó wèrè kí mo fẹ́ túlé kọ́mí sórí burúkú ọ̀fẹ́ bá yá àgbo mi jẹ́ olórí burúkú òsì wọn nìyàn sọpẹ́ iye ṣe ríre nígbà tó jẹ́ pé ìyàwó wèrè ká ti fẹ́ sínú rin. Wọ́n ti sọ lọ nílẹ̀ Yorùbá ọ̀yìn kí náà palówé ìyàwó kọ́ bá ti fẹ́ lójú ràn kí náà yàwó lọ́gbẹ̀yìn kọ́ ti fẹ́ lójú patí bẹ́ẹ̀ kó jẹ́ pé patí lọ ti fẹ́ ìran náà làwọ̀ lọ́gbẹ̀yìn olórí burúkú rẹ̀ kébà sì jẹ́ ọmọ kan tí bí kò mí ni ṣé kó bá ṣe bí yìí. Àmọ́ wàá gbọ́ o, wàá gbọ́ o, wọ́n ní bínú, wọ́n ní bínú, wàá bínú.
Dìde, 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 jókòó. Please sit down.
Ẹ má bínú o.
Okay.
You look so sweet and young. Kò sẹ́ni tó máa sọ pé mọ́mí ẹ̀ ní honestly. Tí bá pàlẹ́ níta mo lè sọ pé aunty. I'm sorry, ma.
No, it's okay.
Anyways, that's my sweet 16 mama.
Yeah, I can see she's actually sweet.
Thank you. I get that a lot.
That's good.
And again, baby, that's the baby of the house.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Oh, I see. Mo ti ń wò látàárọ̀ tí mo jókòó síbi mo rí pé ẹ jọra yín.
Mommy Lajo.
Ah. Ah, honestly, ṣe rí mọ́mì, gbogbo ọmọ tó bá ti fine, kò bá jọkùnrin kò bá jọbìnrin, ọmọ ní mọ́mì ló jọ, mọ́mì ló jọ, àwa daddy dáràn ọ̀.
Àbí àwa náà ló máa jọ. Ah, I ní choice.
That's okay.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ ma.
Excuse me. Okay.
Jókòó.
Ẹ jókòó báyìí.
Ẹ fi jókòó sá. Pẹ̀lẹ́ jàre.
Yes, ma.
Ẹ káàbọ̀. Má bínú.
Yes, ma.
Ọjọ́ ọmọ ìlú wo gangan ni ẹni?
Ọmọ Kogi ni mí, Kaba to be precise.
Okay. Wo, kí tó máa béèrè pé daddy ńkọ́, bo ni daddy tiwa, bo ni mummy tiwa, jẹ́ ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Má máa béèrè yẹn lọ́jọ́ iwájú. Àmọ́ before then, mo fẹ́ kó ṣe favour kan fún mi. Sórí ọmọ tó wò yìí, ah, ẹ̀yinjú mi ni o. Àwọn méjèèjì yìí mi ì fi wọ́n ṣeré rárá. Especially bàbá wọn, kò fi ọ̀rọ̀ wọn ṣeré rárá rárá rárá. Bó dé ṣe wà yẹn, píìnì báyìí mi kì í fẹ́ kó kàn wọ́n lára. So ìgbà yẹn ló wá ṣe, ó ṣẹ̀ mí, ó ṣe báyìí sí mi, ó kò ó rude sí mi ní ló di pa létí. Ah, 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 jọ torí Ọlọ́run, mi ì fẹ́ rárá rárá fáwọn ọmọ yìí. Jọ tó bá ṣẹ̀ ẹ́, pè mí kó sọ fún mi. Ó better kó nu èmi gọ́gọ́ dan kó nu àwọn ọmọ yìí.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Àmì ìfi wọ́n ṣeré rárá rárá bó ṣe wò wọ́n yẹn. Mo wá bẹ̀ lẹ́bẹ̀ẹ́ pé kó jọ kó má fi ọwọ́ kàn wọ́n.
Mọ́mì, mọ́mì, mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀.
Má fi ọwọ́ kàn ọmọ yìí o.
First and foremost, mo kọ́kọ́ nígbàgbọ́ pé gbogbo ọkùnrin tó bá ti gbọ́ sókè náà obìnrin, olórí burúkú ọkùnrin ni. Ọkùnrin bẹ́ẹ̀ ò lè make it in life. Kò sí bó ṣe lè frustrate mi tó, màá wà calm ni. Àti pé mi gan-an mi ò kí ń ṣe oníwàhálà èèyàn ní ìdílé wa, a kì í ṣe oníwàhálà.
Ó jọ ẹ ó ti.
Instead of kí n nà, màá pamper ẹni mọ́ mi.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Pamper yẹn gangan ni mo fẹ́ gbọ́. Bí mo dẹ̀ ṣe rójú ẹ̀yìn tó tọ́, ó jọ ẹni tó ju ẹ̀ tutù.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹlòmíì, ojú tútù ló máa gbé wá, ọwọ́ líle ló máa yọ. Torí ẹ̀, ó dẹ̀ dà bẹ́ẹ̀, ó dẹ̀ dà bẹ́ẹ̀.
Bójú mi ṣe tutù nínú mi tutù wá.
Ó ṣe máa dà.
Ẹ pẹ̀lẹ́ wa.
Secondly, ṣé kìí ṣe pé bóyá torí rẹ̀ sí ríra yín báyìí, ẹ wá ń wò pé bóyá next month lẹ fẹ́ ṣe wedding? Ah, ẹ jọ, ẹ máa tún ṣe another favour fún mi. Ẹ tún fúnra yín níbi another bí oṣù 6 sí 8 sí kó tó di pé wed. Ó tọ́ ni, So that ẹ fi mọ̀ wá ara yín dáadáa, gbogbo ètò bá wà ní dín á jáde síta. Ẹ sọ pé bí lágbájá ìṣe ríre, bí lágbájá ìṣe ríre, kò sí àmúlùmálà kankan, kò sí hidden ìwà tó ẹ pa wá wed tán, àwa bẹ̀ sí wà àwọn ìwà kan, gbogbo ẹ̀ wá ṣe kíni, ó wá dọjọ́ kejì wedding náà ṣe mọ́. Ẹjọ́ tí wa ò ní rí bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Kì í ṣe pa máa mú gèlè tán, máa ṣe party tán, wọ́n máa ní ẹ wedding tá a ṣe ń jọ yẹn, ó máa ti túkà. Tiwa ò ní rí bẹ́ẹ̀ o.
Àmín, àmín, àmín.
Ìdí ẹ̀ ni mo ṣe sọ pé mi ti fẹ́ kọ́kọ́ bíi wedding báyìí sí.
Ẹ mummy, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. But in fairness, èrò tèmi ni wípé ká ṣe pápápá tó níjọ́ tí mo ti fojú mi kàn ni mo ti rí pé àwa compatible, ìwà wa bára wa mu. But ẹ bá ní rárá, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, èmi fẹ́ ní in the next one month, 2 months.
Jọ bàbá mi, jọ jẹ́ ká tún ṣìṣì fi kẹ́ fi oṣù díẹ̀ sí kó tó di pé wed.
No problem.
Kò ṣe, mo dúpẹ́.
No problem, ma. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
You're welcome once again.
Thank you very much, ma. Ẹ ṣé.
O ṣé o ní entertain ẹ ni?
Màá ṣe yẹn wọ́n.
Okay. Ẹ ojú mi náà ló ṣe fẹ́ máa kẹnu wọ, o fẹ́ máa ṣèyẹn lójú mi. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o, ẹ má jí mọ́ mi lára sílẹ̀, ẹ má jí mọ́ mi lára sílẹ̀.
Work. Mommy is so pleasant.
Do you like her?
No, no, she's fantastic.
Thank you. I'm coming.
All right.
Let me get you some.
All right, Daddy.
I love you.
Love you, Mom.
Ẹ̀gbọ́n mi. Ẹ ní pé olójú kòkòrò èèyàn nìyẹn. Ládùú gbogbo ìfẹ́ tí àǹtí Táyọ̀ ní sí yín. Ẹ dẹ̀ torí owó, ẹ dẹ̀ dá ọmọ lọ́mọ, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Will you just keep quiet? Ẹnu sọ̀n jáde. Kí ló ṣe tó ń sọ̀rọ̀ sí mi bẹ́yẹn? Ajá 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 ẹ ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bí òpònú. Ṣé wọ́n mọ Táyọ̀ rí ni? Ṣé bẹ́ẹ̀ ni mo mú Táyọ̀ wọnú ilé yìí? Táyọ̀ kì í ṣọmọlúàbí. She nags, she complains, ó ń ṣọ́ mi káàkiri, kò fún mi nísinmi, kò jẹ́ kọ́kàn mi balẹ̀.
Oh, I see. Náà lẹ ṣẹ̀ṣẹ̀ wá rí gbogbo ẹ̀, gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ ìgbà lẹ ṣẹ̀ṣẹ̀ wá rí àbí? Láti yọ ọdún tẹ́tí ń bá bọ̀. Ẹ dúró ná, ibo lẹ ti fẹ́ kọ́ ọmọ lọ́mọ, ibo lẹ ti fẹ́ kó ti bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀?
Now listen. Ṣé rántí pé èmi ni ẹ̀gbọ́n ẹ̀ ṣá? Àbúrò mi dẹ̀ ló jẹ́. Ṣé gbogbo nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ nǹkan tí mò ń ṣe o. Tí bá dẹ̀ sọ fún ẹ pé mo mọ nǹkan tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń ṣe gan-an. And it is now that I need your own support. And you must support me. Yes.
For your sake, I hope you do.
Kí ló ń ṣe? Kí ló kàn? Tí ẹ ṣe wá kù báyìí, ṣé o mọ nǹkan tó wà lẹ́nu? Sisi Jetuwe. Tó bá bí mi lójú máa já ẹ sí òwò ni. Mi ní kọ́ pàbúrò mi ló jẹ́. Máa fún ẹ public disgrace. Nǹkan tí bá sọ ni kò ṣe.
Bọ̀dá Àdìsá.
Ee, mo wà.
Bọ̀dá Àdìsá.
Èmi rè mi mo wà bí jẹnẹrétọ̀.
Ẹ wọ́n jà rẹ̀.
Ee, yẹ ti yẹ. Bóòní.
Kẹwàá òkè.
Wà á wo mi wá dúró lọ́mọ fẹ́ béèrè nìkan lọ́wọ́.
Mo wà.
Wo ara ẹ̀ kan máa dán bí ọ̀gbá, ara ẹ̀ á máa dọ́jọ́ tó yọ lọ. Irú ìpara wo ló ń lò tó kúta ara ẹ̀ kan dán bí òjò dídí?
Ah, Bọ̀dá Àdìsá.
Dé bí ìwà tó jò bá ṣe sẹ̀rọ̀ wá mọ́ lólólólólólóló wọ́n ṣe kò fẹ́ mi náà.
Ọlọ́run, mo rò bọ́rọ̀ gidi lẹ fẹ́ sọ.
Kébì náà.
Ọlọ́run, àwàdà yín ti pọ̀ jù, kí ló dé?
Àwàdà náà ni ọ̀gá ẹ̀tì mi, ibi mò ń bọ̀rọ̀ bọ̀ gan rí ẹnu gbẹ ẹnu gbẹ.
Ẹnu yín ò yé gbẹ. Ẹnu yín ò yé gbẹ, Bọ̀dá Àdìsá.
Tí mo ti rírú eléyìí, tí mo rírú ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ wà fún mi nìkan kò sí ojú òní tí o
Ẹ má worry, màá fún yín nìkan. Màá fún yín nìkan. Bọ̀ ẹ kó tó dìgbà yẹn, ṣé rí mọ́tò yìí? Mẹ́kẹ́ bá mi nù nù, èmi àtàwọn ọ̀rẹ́ mi, à ń ṣeré jáde.
kí n nù àbí mo ti fọ n ti máa fọ tí máa fọ gbogbo tá a ṣe sálà nù kíni.
Ẹnu. Tó bá ti wù yín kẹ́ ṣe sí.
N kò jẹ́ wọ ni a dáa fún ẹ ọ̀sẹ̀ jù nu mọ́tò kẹ máa fọ á funfun ṣáṣá máa fọ aṣáláwọ̀.
Tó bá ti bọ́lẹ̀ tí màá rí yín. Hello? Kí ló ṣe Kọ́lápọ̀? Jọládé. Jọládé. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìgbà tí bàbá mi lọ́dún títí ń pa àwọn TV. Ibi tá ti wo TV, ọkọ̀ dédé collapse.
Collapse. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe?
Ìgbà tí dàda wà mí bí wọ́n dé hospital, ọmọ ní kidney problem ni.
Kidney waiting. Kidney problem. Bó ló ti kó? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kí ló wá ṣẹlẹ̀ ń sìn bó ló wà?
Ó sọ pé a ní ìdùnnú fún wọn ní.
Ẹ kí lẹ wá ti ṣe? Ta ló fẹ́ fún un? Orú ẹ̀ máa yé mi kẹ́ Jọládé. Wọ́n ló ní kidney láti joy. Jọ kí ni wọ́n wà bẹ́ẹ̀ fún? Ṣé mọ̀mọ́ yẹn mọ bàbá ni yín? Wọ́n àti lè fún ní kidney.
Ó ti tẹ́ ìsìn tèmi. Omi pé àwọn títí àwọn méjèèjì ò bára wọn mu ni.
Kò bọ́ra mu báwo? Ṣé ẹ̀ ń ṣọmọ ìyá mọ́ ni? Ẹ̀ ń ṣọmọ bàbá mọ́ ni? Ìyẹn máa lágbára díẹ̀ o. Ẹ̀yìn tí wẹ́n tó máa fún o. Tí wọ́n bá jí ibi tó sùn sí báyìí, á mọ̀ pé Àbújá tí mo wà yẹn, iṣẹ́ owó ni mo lọ ṣe ń bẹ̀ tó máa pè mí àti ẹ̀. Torí mo gbọ́ kọ̀lẹ́ pé ó sick ni mo ṣe ń bọ̀. Mo rò pé bí nǹkan tó kọ̀ wọ̀ minor thing ni.
Táyọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ sí hospital.
Èmi ò ní lè lọ sí hospital, fara burúkú ẹ̀ balẹ̀ o. Bí mo ṣe wà yìí, Àbújá ni mò ń padà sí. Torí tí mo bá pẹ́ lẹ́kọ̀ọ́ bí mo ṣe wà, iṣẹ́ tó wà bẹ́ẹ̀ ó máa já ni kò lè pè mí àti ẹ̀. Bọ̀tẹ́ bá ní ìdówó, ẹ pè mí, màá fún yín lówó, ẹ lọ wẹ́n tó máa fún ní kidney o. Ṣó ti yé? Láyé ìsìn, kidney àtẹ̀mí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Kò sí tó lè fi kidney lẹ́bẹ̀ẹ́ yẹn. Àmọ́ ẹ lọ wẹ́n tó máa fún. Tẹ́ bá ti ní ìdówó, ẹ ṣáà pè mí, èmi á fún yín lówó. Tètè wá o, Ọlọ́run fi bẹ́ẹ̀ o.
Àǹtí Táyọ̀!
Ọlọ́run kidney láyé ta wà yìí o.
Àǹtí Táyọ̀! Àǹtí Táyọ̀, tiẹ̀ dúró dè mí, ẹ jọ̀ọ́.
Madam, ẹ kú ìjókòó.
Doctor, ẹ káàsán ma.
Káàsán, yes ma.
Doctor, ẹ jọ̀ọ́, kí ni nature of sickness Kọ́lápọ̀?
Madam, ẹ mọ̀ nǹkan, ẹ ṣáà calm down. Condition wọn wà critical gan-an and he needs kidney transplant as fast as possible.
Kidney transplant?
Yes, so you just have to look for a donor tó máa match kidney wọn. Kidney yẹn ti pẹ́ jù lára wọn kó tó mọ̀ náà.
Níbo ló ti rí? Doctor, okay, fine. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe láti lè jẹ́ kó dìde kúrò lórí sickness bed yẹn, doctor?
Ẹ mọ̀ nǹkan ma, ẹ ṣáà calm down. Now is not the time to panic or to start crying. Eh? Ṣé rí, ẹ kàn ní láti wá donor tó máa match kidney wọn so that we can do the surgery as fast as possible before it is too late.
Tá bá ti get donor, Kọ́lápọ̀ is going to be fine.
Madam, tiwa ni ká gbìyànjú. Tiwa ni ká gbìyànjú, Ọlọ́run nìkan ni ló ní the healer. Ṣé ó ti yé yín? Ẹ kàn calm down. Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ṣe kíní yẹn kó tó late. Ṣé ẹ ti gbọ́?
I understand. Okay, doctor.
Madam, ẹ take it easy o. Ẹ tètè wá donor yẹn, ṣé gbọ́?
Ìran ìṣápá tòrò mọ́yán, ìran gbẹ̀gìrì tòrò mọ́kà, ojú kan
Mo dé hospital sí i ní lọ́sàn pé àǹtí Táyọ̀ ti sá lọ. Mo tiẹ̀ mọ̀ nǹkan tá a máa ṣe báyìí, mi ò mọ̀. Bẹ́ẹ̀ ni, má tún máa pè yín padà mà, má tún máa pè yín. Ok ma, ẹ ṣé gan ma.
Ta ló ń jẹ́ Táyọ̀?
Ẹ wo, ẹ gbàgbé nípa ẹnìyẹn. Kí wàá ní kí ló sọ báyìí?
Condition Kọ́lápọ̀ critical.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló ní kidney problem. Critical.
Ah! Wọ́n là ṣe máa ṣe báyìí, kò sẹ́gbọ́n mi ò gbọ́dọ̀ kú o. Ah!
I don't know. Èmi kọ́kọ́ gbọ́dọ̀ ṣe é. Mo fẹ́ bẹ̀rẹ̀. I'm tired. Nísìnyí báwo ni kà ló wá dúnà wa? I'm tired. I'm tired.
Kí la máa ṣe? Kí la máa ṣe?
I don't know. I don't know.
Nígbà náà wà kọ́, lọ sọ fún mi, báwo ni títí ẹ gbogbo ṣe jẹ́? Àbí ṣé kò lẹ́bí ni?
Ha! A ní kó fara balẹ̀.
Whatever.
Jẹ́ ká gbọ́ nǹkan tí girl ìfẹ́ sọ fún wa náà. Ah ah! Wo Adùnọlá, kí ló ṣẹlẹ̀? What happened?
Kọ́lápọ̀ is on the sick bed. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè abandon ẹ̀ bẹ́ẹ̀. I have to do something.
Hello, my dear sister. Jẹ́ ẹ sọ kankan fún ẹ. Sórí, tó bá fi lè para ẹ̀ torí ọkùnrin kan tó ń pè ní Kọ́lápọ̀. I am very sure, as I'm not just sure, 100% that tó bá ti kú tán, there are some girls that is dating your boyfriend, ọmọ àbá ẹ fi flower sórí kí láṣẹ rest in perfect peace.
Ah ah! Gbẹ́nu ẹ dákẹ́ ẹ̀jọ̀, kí ló sọ tí ò make sense? Èèyàn gbé problem ẹ̀ wá bá wa, ó dẹ̀ ń sọ àdúrà ọ̀rọ̀ yìí. Eh?
Ah! I don't need all this now. Mo ò ní gbogbo eléyìí sìn. Kọ́lápọ̀ wà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, mo ò lè máa wọ́n nǹkan tí mo máa ṣe ni mo To me, get off me now. That's why I'm here. I stop all this thing.
Hello?
Ha!
Let me tell you something. Tó bá kú òkun kú dànù ni.
Ah!
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọjọ́ nítorí ọ̀rọ̀ torí mo pè wọ́ ò tiẹ̀ ní sense.
Hey.
My dear girlfriend, tó bá kú, ó kú dànù ni, and I will repeat myself all over and all over again. Kí ló ṣe? Ó wá pàtàkì láìsí ọkùnrin bẹ́ẹ̀ ni pé ó tì o, owó ló ń pàtàkì láìsí. Tí màá ní pòkè ọ̀rẹ́ mi jẹ́ kí wọ́n bá ẹ ná nínú owó ẹ̀, ọkùnrin for that matter.
You know I love him.
You even talking about love. What do you know about love? Sọ fún mi kí ló mọ̀ nípa love? Ah, oníranù, ó ti gbàgbé pàjọ máa ń lọ sí night club ni, owó rẹ̀ máa ń mọtí jù. Gbogbo kidney ẹ̀yọ̀ kan lásán mọ̀ pé ó máa ti jẹ dé half. Shush your mouth, please. I'm talking, and when I'm talking, you got to shut up. Okay? Hello? Tó bá fi kidney ẹ sílẹ̀, ó kù half kidney. Kò yẹ kó fẹ́ gbowó ń bẹ̀ o. Ká ló fẹ́ gbowó ń bẹ̀ sábà kó fẹ́ fi tó àwọn family ẹ̀ ṣe. Tó bá kú, like I said, èmi wàláì mi ò lówó lọ́wọ́ o, o máa wọ designer wa. Màá sọ fẹ́ pé rest in peace, màá bá gbé flowers sí. Are you mad? Like, kí ló ń rò?
Kọ́lápọ̀ needs a donor and I have to do something. Gbogbo nǹkan tí mo wà after nìyẹn. All this you're saying, I don't understand.
Like I said, RIP, rest in peace. Mi ò lè advice ẹ jù bẹ́ẹ̀ lọ. Thank you.
Actually,
Mo padà lọ sí kitchen. Thank you. Bye bye.
I'm ready to donate for him. Yes. What mo máa ṣe nìyẹn now? Because I love him.
Donate.
Yes.
Láíláí, over my dead body. Ọ̀rọ̀ ṣíwọ́ ló sọ yẹn. Ah, kí n lajú mi sílẹ̀ kí wọ́n wá lọ donate kí díẹ̀ fọkùnrin kan, kò possible. Níbo ló ti ń ṣe? Ah, kò lè possible o, kò lè ṣeéṣe ni mo sọ fún ẹ.
Mommy, Kọ́lápọ̀ ni mò ń sọ.
Kí ni? Tó bá wá jẹ́ Kọ́lápọ̀ ńkọ́? Tó bá wá jẹ́ Kọ́lápọ̀ ńkọ́? Ó jẹ̀bi tó jẹ́ Kọ́lápọ̀, kò ṣe Kọ́lá sókè. Kí ni?
Mommy, he's on the sick bed.
I don't care. Ibi tó bá wù ní kó bọ́ sí. Tó bá jẹ́ pé ìwọ ló ní kí ni ẹ̀yọ̀ kan, ṣé òun máa fẹ́ wọ ni? Ah, ó lè sọ àdé sọ, ó lè tún yí mọ́ mi lọ́wọ́. Wọ́n ní òde ṣẹ́, wọ́n ní òde donate kí díẹ̀ fọkùnrin kankan, kò possible.
Please let me do this for him. Kọ́lápọ̀ love me, mommy.
Adùn láti pa mí, ìwọ Ọlọ́run ṣàánú mi. Kọ́lápọ̀ loves you. Jọ nítorí olú Adùnọlá, kí ni ìwọ mọ̀ tó ń pè ní love? Kí ló máa ṣe ìyẹn ọmọdé yìí sí náà? Ẹ ṣé torí pé ó ti rí ẹ tó dá, tó ló dá pé tó kàn sọ pé òun love ó fẹnu sọ lásán ló ń sọ pé bóyá ó love ẹ. Kí ni ìwọ gógó mọ̀ fún ẹ tó jẹ́ love? Ó fẹ́ fúnyàn ní kí níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo ló ti ń ṣerú ẹ̀? Ẹ̀ kí méjì lọ́wọ́ mi. Ẹ̀ kí wọ́n pàdánù nǹkan Ọlọ́run jẹ́ kí yẹn ṣẹlẹ̀ sẹ́mi. Kọ́lá pàkọ́, Kọ́lá sókè ni.
Mommy, please, ẹ jọ̀ọ́. Mommy, ṣe rántí péjọ tí mo mú Kọ́lápọ̀ wálé? Ẹ̀yin lè gbàdúrà fún wa bíbá pé a máa pẹ́ fúnra wa.
Sọ a ò lè ṣe, a ò lè ṣe ni mo sọ fún ẹ.
Mommy, let me do this for him.
Tó bá jẹ́ lè ní kò stop ẹ̀. Tó bá gbẹ́rẹ́ lò sọ kò stop ẹ̀. A ò lè ṣe ni mo sọ fún ẹ. A ò lè fún ní kíndì ẹ. Kí ló dé? Ah, ọmọ fún kíndì ẹ. Wọ́n jẹ́ sọ fún ẹ. Tó bá fún ní kíndì tí kò bá ṣe, ó máa fẹ́ ọgbẹ́gbọ̀n obìnrin lẹ́yìn ni.
Mommy, kò sí kankan tó máa ṣe mí.
Àgbẹ̀ sọ kò bá bẹ̀rẹ̀ sọ, ṣé ò ṣeré ni?
Ah, ah, mommy.
Mo lè sọ fún ẹ kó lè ṣe òde sọ kó máa ṣe.
Mommy, Kọ́lápọ̀ tí mo.
Mo náà lè ṣe.
I love him.
Mo náà lè fún kíndì.
Mommy.
Ó ti dá bí tá a bá dé yìí o. Ó ti dá. Ṣe mo fẹ́ lọ complete education ẹ̀ lábúrò tẹ́lẹ̀ tí mo ní kò ní sùúrù. Nísìnyí mo máa fast forward ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kó ẹrù ẹ tètè máa di ẹrù ẹ sílẹ̀.
Mommy.
I'm going to fast forward it.
Mommy, please.
You're going outside the country to do all the parí education ẹ.
Mommy, it's Kọ́lápọ̀.
Tó bá bẹ̀rù tí bá sọ ẹ nígbà tí ọ̀rọ̀kùnrin dòwú tó bá lọ sí ọmọ fọ́bìnrin mi ni.
Mommy, please. Mommy. Mommy.
Onírànú.
Mommy, ẹ jọ̀ọ́. Mommy. Kọ́lápọ̀. What am I going to do?
So, doctor, báwo wà ní báyìí?
Ah, madam, congratulations. A ti ṣe and everything there was successful. Yes.
Ṣé ti ríyàn fún wa ní dọ́nà ni?
Ẹ mọ̀ ni. One lady kan ti wá now. One Miss Adunola Ọlájíire, yes, Adunola Ọlájíire. Àwọn ló donate fún now and ó dẹ̀ jẹ́ match.
Adọ́lá.
Yes.
No, doctor, ṣé kidney tóbìnrin máa tún bá ti tọkùnrin ṣiṣẹ́ ni? Because I don't understand, ma.
Sherry, that is the miracle we are talking about here. Surprisingly, kidney yẹn ó match ẹ o. In fact, it is just a miracle because normally tọkùnrin kò kí máa ń bá tobìnrin ṣiṣẹ́ because tobìnrin máa ń fẹ́ kéré díẹ̀, but eléyìí ó wà perfect o. And ti ṣe and the surgery ó jẹ́ success. So we give glory to God.
Oh, thank you. Oh, thank you, God.
Yes, congratulations.
Thank you so much. So, since this was successful, can I go to the ward to check?
Ah, of course. Àti donor àti the patient, àwọn méjì wà ní surgery, so you can go and see them.
Thank you so much, ma. I'm so happy.
You are welcome. Yeah.
Olójú kòkòrò, orí owó rọjú mọ́ ẹ, ó gbàgbé iṣẹ́ tó ń rún ẹ kó lọ ṣe àbí?
Èmi ni wọ́n ń pè lólè. Ìwọ gan lè yọ burúkú. Táyọ̀, ìwọ gangan nínú ẹ̀ ò dáa. So o lè fi mílẹ̀ kí n kú àbí? Táyọ̀, you left me when I needed you the most.
Because I don't wanna die.
Oh, oh, then claim o love me, o love me, and at the slightest test báyìí, o sá lọ ni.
Mi ò lè wá kún kékeré.
O sá lọ.
Nítorí ẹ, ṣé nítorí ẹ ló ṣe débẹ̀ tó lọ sọ̀rọ̀ ẹ̀ di lover boy? Instead kò lọ gbà wó wá kájọ wà ókè, ó lọ síbẹ̀ ló ń play lover boy níbẹ̀.
Tọwọ́ bọ̀ mi kó wá gbowó. Tọwọ́ bọ̀ mi ní àpò kó wá gbowó ọ̀hún. Because me, I don't understand you.
Ó dáa jọ nítorí Ọlọ́run Kọ́lápọ̀. Iṣẹ́ tí àrùn ẹ lọ ṣe níbi tó lọ gangan, kí làbọ̀ ẹ?
So ìwọ lè béèrè lọ́wọ́ mi pé kí ni àbọ̀ ẹ̀? Ní ẹnu ẹ̀! Ah! Àlọ́ dàlẹ̀ burúkú ni ẹsẹ̀. Táyọ̀, o kì í ṣe èèyàn, ọba ẹranko ni ẹ́.
Ẹ máa gbà mí nítorí Ọlọ́run lọ́wọ́ ọmọkùnrin yìí o.
Torí tí wo bá rori dáadáa ni, tó bá rori ẹ̀ dáadáa, wàá mọ̀ yìí pé irú iṣẹ́ tí mo lọ ṣe yẹn kò gbà kánjú kan rárá. Kò gbà kéèyàn kánjú ṣe rárá. First and foremost, mo ní láti earn trust girl yẹn. Yes, mo wà ní process láti earn trust ọmọ. Àìsàn dé bá mi. I called you, o ò sí ń bẹ̀ fún mi. Remember, this lady in question, òun ló save life mi.
Ẹ nítorí èmi lówó tí mo fẹ́ fún ẹ.
Oh.
Débi pé màá wá fún ẹ ní kidney. Iṣẹ́ tèmi ò débẹ̀.
Kò sí wàhálà.
Ó lè kún sìn.
Sọ má béèrè owó lọ́wọ́ mi.
Ọlájọ́ ń wá.
Má béèrè owó lọ́wọ́ mi.
Lọ síbẹ̀, lọ gbówó lọ́wọ́ wọn, kájíkájọ wà ọ̀rẹ́. Ó wá dìbò lọ́wọ́ fún ìbẹ̀rẹ̀ pé.
I don't ask for any money. Don't.
Tani?
Kọ́lápọ̀.
Adùn.
Kọ́lápọ̀. You. No!
Adùnọlá, Adùnọlá ò.
Níbo ọ̀gbẹ́ni tó kò jáde ló lọ.
Táyọ̀.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní ká parí ẹ̀.
Táyọ̀. Tó bá try nonsense, má deal pẹ̀lú ẹ̀. Táyọ̀.
Díù mi, díù pẹ̀lú pa mí, nà mí, àdìkọ̀ nà mí sẹ́, nà mí, nà mí, àdìkọ̀ nà mí sẹ́.
Táyọ̀. Ọlọ́run mo lè nu ẹ o. Táyọ̀, mo lè nu ẹ o. Táyọ̀, Táyọ̀. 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 Baby, come. Baby, please.
Don't you dare baby me. Kọ́lápọ̀. So all this while, it's been one side love.
No.
Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi fún ẹ, Kọ́lápọ̀.
Honestly.
Kọ́lápọ̀, you.
No, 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 no.
Ah!
Adùnọlá, please, please. Jẹ́ kí n explain fún ẹ. Honestly, kò rí bó ṣe rò rà.
Explain what? Explain what? Explain to me that you have been deceiving me all this while.
No.
Explain to me that I've been telling myself all this while because I risked my life for nothing.
I swear to God, no.
Kọ́lápọ̀!
No, I swear to God.
Ayé tí mo fẹ́ lọ́nà lọ́wọ́.
Honestly, honestly, mo love Adùnọlá, please. Adùn, I beg you in the name of God.
Kó má má bínú ẹni tá a bí níbí dání inú ẹ̀dá jìn o.
Kọ́lápọ̀. Kọ́lápọ̀. Kọ́lápọ̀, why? What have I done wrong? Kí ló mo ṣe fún ẹ? No! No!
Mommy, mommy, mommy. Mommy, ṣe mọ̀ pé mo love yín gan.
And daughter, I love you so much. Tó bá ti bẹ̀rẹ̀ sí sáà mi báyìí, mummy, mummy, I love you, I love you. And favour kan ń bọ̀ ni. Kí ni nǹkan tá a rí gbọ́?
Mommy, mo fẹ́ rí yín lórí ọ̀rọ̀ Kọ́lápọ̀ ni.
Kí ló ṣe Kọ́lápọ̀?
No, nothing. Kò sí nǹkan kan tó ṣe.
Okay, so what is it about?
I just want you to help me on this. Like, mo fẹ́ kí Kọ́lápọ̀ kó upgrade. Like, I want him to be better than he is now, ma. Ẹ jọ̀ọ́.
Okay, so what do you want me to do about it?
Okay, mommy. What I want exactly is that kẹ́ jẹ́ kí Kọ́lápọ̀ ló máa head company daddy. Ó dẹ̀ máa handle it well. Mommy, trust me.
Ah, Adùnọlá, ó mean wípé o tún fẹ́, o túbọ̀ fẹ́ empower Kọ́lápọ̀.
Ma. Exactly, mom.
But ṣé o mọ̀ dáadáa ṣá?
Ah, ah. Mommy, mo trust ẹ.
O mọ̀ wẹ́ dáadáa? O trust ẹ, o mọ orí èèyàn tó jẹ́.
Mommy, mo ti study Kọ́lápọ̀ dáadáa. And moreover, ṣé mo pé màá tí Kọ́lápọ̀ ní pẹ́ marry.
Ah,
Ha, so mo mọ̀ why.
ṣé o mọ̀ pé tá bá ti lè ṣe báyìí sìn, kò sí pé later ó wá ṣàṣemáṣe gbogbo orí ta ti ṣe yìí sìn, àwa tún ní àṣemọ́.
Mommy, I trust him. Ó wà trustworthy gan. He's a very good person.
Má worry, fún mi di next week, I'll tell you what my decision is. We'll see what we can do about it.
Mom, are you serious?
We'll try. Our qualifications there, I will see how.
I love you, mommy.
So, tí o bá Ṣe pé ara Kọ́lápọ̀ ìyá kò bá tún gbọ́ ọmọ mi sá lọ. God. I gave him my kidney. Now I've lost everything. I've lost everything. Kọ́lápọ̀. Where do I start from again? Oh no.
Guy yẹn máa dé ní 6 o'clock.
Really?
So bá ṣe máa ṣe, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, it's fully loaded. So bá ṣe máa ṣe tó jẹ́ pé èmi ò gẹ́gẹ́ bí èèyàn kan o, mi ò lè gbà kán gorí mi láéláé. A dẹ̀ gbọ́dọ̀ gba owó yẹn, like we have to collect the money from him.
I got you. Kíní yìí, ó simple, but at the same time, ọ̀rẹ́ mi, kò simple rárá o. Because bàbá tó ń sọ̀rọ̀ yìí, olóyè ṣẹ̀fẹ̀ dé láti abroad ni. Àmọ́ bóyá ọmọ ológun ni. Tó bá kí n ṣe ọmọ bàbá ológun, àmọ́ bóyá òun fúnra rẹ̀ ológun ni. Ṣé mo pé fine girl ni ẹ́? Tí bàbá bá lọ gé orí ẹ̀dá tó fẹ́ ṣoògùn owó, you are on your own. Yes. Because àwọn guys yìí, àmọ́ nǹkan tó ń jẹ sára, àmọ́ nǹkan tó ń lò, àmọ́ anything. Àbí tó bá lọ fẹ́ ṣe kíní, tó bá lọ bá ẹ ṣe kíní nísìnyí tí gbogbo ẹ bẹ́ẹ̀ sí ní yọ̀ọ̀dì, kí la fẹ́ ṣe sí? I'm just trying to advise you, yeah. Fine, ó simple, kò tún simple náà. Tó bá lọ jẹ́ mugun, a lè rí mú ká gbowó ọwọ́ ẹ̀, ká ṣe everything tá a fẹ́ ṣe fún un. But báyọ̀ pé ní pé ọpọlọ orí ẹ̀ báyìí, ó máa ń ka kú gan bíi tèmi. Ọmọ máa lù ẹ́ o. Yeah. Àbí kí lẹ feel?
Nǹkan tí mi feel ni pé style Dubai ló yẹ ká lò. Ẹ bèrè pé báwo ni?
Báwo ni?
Báwo ni jàre?
Ok. Tí bàbá yẹn bá ti gbé ẹ wọ yàrá, tó ti bọ́ gbogbo aṣọ, tó ti gbé gbogbo gold ẹ̀, tó ti relax, tó ti fi purse everything sílẹ̀, ìwọ kan gbá wa láago, kó send text wa pé ká máa bọ̀. Àwa mọ̀ nǹkan táwa máa ṣe. Àwa lè raise alarm, o get now. Ká kò pariwo bóyá EFCC àbọ̀lọ́pàá, you understand? So ìgbà táwa bá máa fi wọlé, ó máa sá jáde ni, ó ti máa lọ. Wọ́n kò máa kó anything tó bá yẹ kó ní, tó bá lè rí tó bá padà wá tó ní chain àbẹ́ni tó máa.
Yahoo yahoo. Bẹ́ẹ̀ni o ṣe dáńjá lórí owó rẹ̀ lẹ́ ẹlẹ́lẹ́kẹ́rẹ́sẹ̀ ẹlẹ́kẹ́rẹ́sẹ̀ pẹ̀lẹ́ yahoo yahoo EFCC yahoo yahoo olóṣì òun sọ̀rọ̀ yẹ òun sọ̀rọ̀ yahoo yahoo àbí òun sọ̀rọ̀ EFCC. Let me tell you something. O ò lè kó mi sẹ́wọ̀n lẹ́lẹ́kejì o. Ó ti bẹ̀rẹ̀ pé returning yẹn ẹlẹ́wọ̀n ni mí. Yes, returning ni mí. Ah, ẹ fẹ́ wá sóúnjẹ fún mi ní prison, kò possible. Ọlọ́run. Èmi ò ṣoògùn EFCC o, mi ò lè ṣoògùn ọlọ́pàá. Hello, tó bá ti mọ̀ pé o ò lè dù kò dẹ̀ gbowó ẹ̀ cash. Close.
Dandan kọ́ ni kí n do.
Wo kọjú síbi, jẹ́ ká sọ̀rọ̀. O ò ní interest àbí?
Mi ò mọ̀ yín rí.
Ìwọ ló mọ̀. O nǹkan tó máa ṣe.
Ẹ̀yin màmá mùtún.
Ṣó máa ṣe?
Ah ah, ó tún mọ̀.
Mo máa kọ́ ẹ ní gbogbo àwọn tactics tó máa lò, farabalẹ̀.
Wà mí for it jàre, ó yá, ó yá, ó yá.
Olódò tí ò lọ skul tí ò jà rárá. Àwọn kọ́ là ń jà ẹ̀ tó di dídì olóṣì.
Ah, ìwọ ló mọ̀.
Ọ̀nà do.
Ìwọ ló mọ̀.
You do, you die. Èmi ò síbẹ̀, mi ò mọ̀ yín rí. I don't know you.
Má dà lọ. Má dà lọ.
Àyìndé.
Ṣó tó bá ti ready, jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Àǹtí Táyọ̀, ìkà nìyí.
Báwo mo ṣe jẹ́ ká?
Ìgbà tẹ́ mọ̀ pé ẹ máa sọ adúrò ọ̀rọ̀ yẹn, wọ́n tẹ́ ṣe invite Adùn.
Mo mọ̀ mọ̀ ni. Mo fẹ́ kí Adùn gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ ni mo fi invite ẹ̀. In fact, ó dùn mí pé kò jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ torí àwọn àṣírí ńlá kan ṣì wà tí mo fẹ́ sọ tí mo dẹ̀ fẹ́ kó gbọ́. Ṣé pé tí wọ́n bá gbọ́ fúnra rẹ̀, wàá kọ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́gbọ̀n. Ó wá ní pé tí mo fi invite Adùn wá sí. Oh, ó dìgbà tó bá gbọ́ lọ́wọ́ mi kí n tó sọ̀rọ̀. Àní kẹ́gbọ́n ẹ̀ lọ jẹun, ó wá dì mí lọ́wọ́ mú, ó wá ní pé tí mo fi invite Adùn. Mi ò tí ì sọ̀rọ̀ rárá o. Ọ̀rọ̀ tó mọ̀rọ̀ kidney wà, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe parí ẹ̀, tí wọ́n bá gbọ́ wà lánàá. Bẹ́ẹ̀ ni, so mi ò tí ì sọ̀rọ̀. Ó wá ní mo pa Adùn wálé. Mo pa kò bá gbọ́ lọ́wọ́ mi kí n tó sọ̀rọ̀. Ṣọ̀rẹ́ o. Mo ti ẹ̀rù pọ̀rọ̀ gidi kan ló fẹ́ pè mí fún tó ń pè mí lára pé ó wà important, ó wà important. Ṣé èyí ló wà important?
Àǹtí Táyọ̀.
Àṣírí ń bọ̀ ni mo sọ fún ẹ. Tó wá máa gbọ́, wàá kọ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́gbọ̀n. Ṣọ́ ara ẹ̀.
Tẹ́lẹ̀ wọ́n tí wọ́n ṣe nífẹ̀ẹ́ yín tó. Àǹtí Táyọ̀.
Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀. Mi ò mọ̀ o. Wọ́n kọ́ ìfẹ́ pé gbà. Wọ́n pé gbà. Ìfẹ́ dà mí.
Bọ̀dá Àdìsá.
Brother please. Èwo lẹ ṣe? Ṣé wàá pa? Gbà síbẹ̀ síbẹ̀.
Kéde òsì àwọn wo kíni?
Èmi ni nàá.
Ta lẹ béèrè, ta ló ń jẹ́ mi ni? Ọlọ́run ló ń jẹ́ mi ni.
Ẹ stop ẹ, èmi Kọ́lápọ̀. Ah, Inú bí yín torí pé mo rí ní the last time tí mo wá.
Kọ́lápọ̀ ìwò. Àwọn wo ni?
Ẹ má bínú.
Jẹ́jọ́ sọ, my friend, àwọn wo ni bá bí àlà? Àwọn yóò yá ìyọkọ̀ lójú.
Èmi ni.
Ní àwọn wo? Àwọn ní bá bí àlà ẹ tó ń tọrọ owó lọ́wọ́ ẹ tó ń sọ pé ó ní last time tó àwọn who are you? Òkè lọ́wọ́ àìlẹ́nu.
Bọ́dá Àdìsá, ẹ wò mí ni.
Ìwọ dà. Má bínú, ọlọ́wọ́ má sì wọ́n lọ́wọ́
Ẹ dẹ̀ ti dẹ́rù bà mí. Nǹkan ṣe yín lójú ni. Ẹ ṣí géètì jáde.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ máa dẹ́n. Ọfẹ́ wọlé àbí? Ọfẹ́ wọnú ilé. Jọ má bínú. Ẹ wọ̀ mí. Ìwọ ló yà nínú owó Nàìjíríà? Ìwọ ló yà sínú owó Nàìjíríà o. ₦5, ₦10, 1,000. Èwo ni tiẹ̀ ń bẹ̀? Tán yà ọ́ sí. Ọfẹ́ wọlé náà.
Èmi, èmi, èmi.
Yà yù. You. You. Ìwọ rẹ pé mi ọmọ ọ ni. Mọ́ mọ́ dáadáa, ìwọ ìkà burúkú, ìkà ni ọ́, onínú burúkú ni ọ́. Èèyàn burúkú ata ayélujára ni ọ́, ó kàn fi àwọn èèyàn ó fi búra ni. You are wicked inside. Yes, you are very wicked inside. Olórin ti kọrin. Ó nínú ẹ̀dá lé èèyàn ló nínú dúdú. Inú ẹ̀dá lé èèyàn ló nínú dúdú. Wọ́n yóò da.
Èmi.
Bẹ́ẹ̀ ni yóò da èèyàn burúkú ni ọ́.
Bàṣà, ẹ wò, mo lè explain fẹ́yìn yín sí yín.
Tó bá fọ́ kí màá gbẹ́ lóògùn. Wà á dúró lóye. Tó náà wọ́n sí mi. Wà yù. Ìwọ ìka, ìwọ kan dáadáa ìràdọ́bì ọlọ́kà yìí. Ìwọ.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ọ̀nà wọ́n sí mi. Ruby! Ẹ̀dá fẹ́ mi pa. Ruby! Ruby! Ọ̀sẹ̀ dúró. Kò ní dáàbọ̀, kò ní yọ, kò ní bá. Wọ́n ò ní tuntun. Wọ́n ò ní tuntun, ìwọ ìlàdọ́bì ọlọ́kà yìí. Wọ́n mi ò ní dán. Bọ́ọ̀sì kì í dán. Pẹlẹ́bù kì í dán rárá, yé ò ní dán. Ó lọ sí. Ọ̀sẹ̀ dúró kí Ruby tí ò jẹ́ wọn sàn. Tí ò jẹ́ kankan látàárọ̀. Lọ sí.
Wọ́n ní kẹ́yẹ ká lọ sódò ká lọ sun omi jẹ́. Ẹyẹ ò tètè mọ̀ pé òun ni wọ́n fẹ́ sun jẹ. Yọ̀gíní títí òun yóò fi bá ọkọ̀ jẹ́ o. Ẹ̀rí lòun máa máa rí ẹni ọ̀rẹ́ dá.
Are you serious? Máa pẹ́ padà, máa pẹ́ padà. Ẹ̀gbọ́n mi wà ní máa pẹ́ padà sí.
Níbí ń dání inú
Ẹ̀gbọ́n mi.
Ẹ ṣẹlẹ̀.
Hey! Ó ti ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
It don happen. Àwọn ọlọ́pàá ti arrest ẹ̀yà àti Táyọ̀. Ní pé wọ́n dupe man kan ní ₦5 million or so.
Ọlọ́run, ayé Táyọ̀ máa bàjẹ́ mọ́ ibi tó wà ní. Pẹ̀lú ògo Ọlọ́run máa jẹrà wọn bẹ́ẹ̀, wọ́n máa pàdánù síbẹ̀ yẹn. Wọ́n arrest Táyọ̀. Ọlọ́run ṣe.
Bọ́dá mi.
Táláàárọ̀ bá ní kó dáa fún Táyọ̀, alálẹ́ òní jó dáa fún.
Ah, bọ́dá mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń ṣépè?
Kò sí bó ṣe máa lù ú gbèsè ayé tó máa dùn.
Ah, ó ti tó, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah, ẹ dẹ̀ ń ṣépè fún ẹni ẹlẹ́ni. Ṣé dẹ̀ ń pé kò fún yín ní kidney, that doesn't mean that you should start doing that.
Kò yí ẹ. Kò yí ẹ, tó bá yí ẹ ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé Táyọ̀ ló jẹ́ kí n máa dùn ọ́ la? What's up, Táyọ̀? Sure, okay.
I'm alright.
Kí ẹ máa jẹ́ ọ̀sán ẹ̀ báyìí?
Mo pé nǹkan tó lè gbé ọwọ́ kitchen ní kí la fẹ́ jẹ lọ́sàn-án yìí. Mo fẹ́ sáré salt kí ní ìyẹn ọ̀sán.
Okay.
Màá bẹ̀ ṣe nǹkan tó máa jẹ. Kí ló fẹ́?
Anything. Anything about me náà ni mo wà.
Ìjẹ́ sáré mọ́ bẹ̀.
Okay.
Ah! Kọ́lápọ̀, pass kan máa wà lẹ̀.
Yeah. Pass one there.
Ọ̀rẹ́ mi kan ló pè mí láàárọ̀ yìí. Ó ní ọmọ kan wà pé Adùnọlá Ọlájírè.
Okay.
Ó mọ orúkọ ìná Ọlájírè.
Ṣé kò ṣe politician?
Politician kan nígbà kan.
Ẹ àmọ́ ọmọ bàbá yẹn dáadáa.
Ìwọ náà mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ̀.
Ó wà lọ́wọ́ wọn. Ẹ kọjá ká bá wọn náà.
Ṣorí tó wá dùn mọ́ níbẹ̀ ni pé wọ́n lọ́mọdé yìí, wọ́n ní kò ń fi ojú rí fine boy.
Èmi rèé.
Ṣé mi dẹ̀ ní fine boy lẹ́gbẹ̀ẹ́?
Èmi rèé.
Aha!
Èmi rèé.
Ibẹ̀ ló sì fọwọ́.
Àbáláyé ẹ ṣé ọmọ yẹn láì fine boy.
Wàláì, wọ́n tó bá rí fine boy báyìí, wọ́n ló máa ta tán síbẹ̀, ó máa ná gbogbo owó ẹ̀ pátápátá síbẹ̀ ni. Ṣorí pé iṣẹ́ ti dé báyìí, èmi á gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi, màá fún ọ, wàá gbọ́ ọ.
Ẹ ju páàsì. Àwọn tún wàá ṣe ọlọ ọlọ.
Bóyá eléyìí tá a bá ti gbá eléyìí tán là ní ṣe mọ́ o.
Ẹ make sense. Ká tiẹ̀ gbà á ká dẹ̀ bọ́ sí Yankee Street.
Èmi ò ta ọkọ mọ́ o.
Bye bye. Ah ah.
N kò ní sọ ni.
Kí ló tó ń sọ báyìí? Ń jẹ́ kí n máa feel bákan, mi ò ta akọ mọ́. Ṣé mi ló ń tà? Ó ń jẹ́ kí n máa feel bákan, mi ò like ẹ̀.
Ó dá má bínú.
Mi ò like ẹ̀. Iṣẹ́ tó máa mú náà méjèèjì dùn tá máa rówó ni mò ń ṣe.
Ní mo mọ ọbọ títa ọkọ náà ni mi ò ta mọ́ lẹ́yìn eléyìí ní ìṣe mọ́, olúkálukú gbélé ẹ̀.
Ju pass, ju pass, ju pass.
Màá send ẹ̀ sí ẹ.
Kíá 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 kíá. Gbogbo information.
Are you serious?
We are out to dupe Adùnọlá. Bá a ṣe máa ń ṣe àwọn terrible businesses nìyẹn nìyẹn. I mean, in the course of pé ká dẹ̀ dupe Adùnọlá, nǹkan tó ṣẹlẹ̀ dẹ̀ ṣẹlẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní fall in love pẹ̀lú Adùnọlá. Adùnọlá dẹ̀ dúró nígbà tí mo need èèyàn. Táyọ̀ dúró. Táyọ̀ jẹ́ kí n lose ẹni tí mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi dénúdénú. Torí pé olórí burúkú ni Táyọ̀.
Ah, bọ̀dá mi, ó ti tó, ẹ má sunkún.
Gbogbo nǹkan tí Táyọ̀ bá dá òní láyé ò kì í yọrí sí rere lóògùn Ọlọ́run.
Bọ̀dá mi, ó ti tó náà.
Tí bá ní opportunity, máa jẹ́ kí Adùnọlá mọ bí mo ṣe love òun tó. Tí ó bá ṣe ọmọ lórí burúkú yẹn.
Ẹ má sunkún, ẹ wò, ẹ má tí àǹtí àdúrà ṣe máa ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ má rí, máa take care àyè bẹ̀, ṣe gbọ́.
Mo wish pé mo lè jẹ́ kó understand position mi ní life ẹ̀. Olórí burúkú ló máa dùn ẹ́.
Bọ̀dá mi, ó ti tó. Ṣé tẹ́lẹ̀ ṣe máa mọtí?
Mi ò mind kí kíni náà tún padà bàjẹ́. I don't even mind. Jẹ́ mú.
Ah, no, ó ti tó, ti tó náà, ó ti tó. Ah. Ó yẹ ẹja lọ sókè.
Mo wà ókè náà.
Ah, no, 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 ẹ wà òkè, ẹ̀gbọ́n mi, ẹja lọ sókè.
Mo mọ̀ bọ́ ti síwájú, mo fẹ́ mu tí para mi náà. Ẹnu sọ fún mi kí kidney náà kúkú bàjẹ́, kí láǹfààní ẹni tó donate kidney fún wa tí ò dùnú sí wa?
Ẹ stop.
I mean, ó kúkú bẹ̀ mí kí n kú. Idiot, olórí burúkú gbà lọ́mọ olórí burúkú gbà lọ́mọ Táyọ̀ yẹn náà.
Ẹ wá, no, stop ẹ, stop ẹ, ẹja lọ sókè. Ẹja lọ sókè, ẹjọ́, ẹjọ́ náà, bọ́ọ̀lù yìí ṣe báyìí náà, mo like ẹ, mo like ẹ o.
Mi lọ sókè, mo wà ókè. Mo wà ókè, mo wà ókè.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Gbogbo nǹkan tí mo sọ sílẹ̀, it's just that I have to travel out of this country. Bó ṣe ń ṣe mí, mi get it. Mo dẹ̀ lè risk life mi láti lọ sọ pé mo fẹ́ gba treatment bíbá. You know I don't do that. So I have to go. Please. I'm sorry.
You don't need to be sorry, girlfriend. Yeah, I'm pé fẹ́ lọ fún treatment ni. But at the same time, o ò lè sọ fún mi pé ní gbogbo ìlú tàwa yìí, I mean Nigeria, kò sí professional doctor tó lè treat ẹ. Yeah, there are some people that wọ́n lẹ̀ láti abroad náà ni, tẹ́ pé wọ́n lè treat ẹ. Ó bá tẹ̀ dúró síbí ìbà ẹ̀kọ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Trust me, you will be fine.
I understand, but you know I don't risk it at all. Mo ń ṣeré. I have to go. Ẹ jọ̀ọ́. Please, I'll miss you guys too much. I will miss you guys so much. Please, I just have to go.
Adùnọlá. Mo kú mọ̀ pé tí kò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmólú.
Ìtọ́ bá wá jẹ́ kúmọ́lú, á jẹ́ pé ikú ti mú akọ́ nílé wọn lọ ni.
Òótọ́ ni. Ah, ní choice náà ju kàwé ìṣẹ̀wẹ̀ o. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé, mo ní ìṣẹ̀wẹ̀ kan máa miss ẹ̀ ni.
Adala, we're gonna miss you, fine. Bọ́jọ́, mo máa mọ̀ pé I travel out rí. But bí mo ṣe máa ń gbọ́, tá bá ti travel ní ìsìn ẹ̀ nílò nọ́mbà tẹ̀ máa ń lò mọ́. Tó bá ti lọ ní ìsìn yìí, wàá change line. O dẹ̀ mọ̀ pé mo máa ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ gidi kan torí mo pé mo lówó ni ẹ́.
Ṣùgbọ́n
Ìyẹn ló máa change line, ló máa change number. Jọ̀ọ́ ṣàánú mi o.
ìyẹn ló ka ẹ̀ lára.
Ẹ mọ̀ pé definitely mi ń fẹ́ yín méjèèjì ṣeré, so I won't do that. I love you girls.
Love you more, baby.
I will see you. Alright then. Okay, it's me for that.
Please be fine for us. And jọ̀ọ́ torí Ọlọ́run, always get in touch to us, okay?
Ẹ wá sí mi gẹ́gẹ́ kí n lọ.
Wo, máa pè wọlé tán.
Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀. Mi ò mọ̀ o. Wọ́n kọ́ ìfẹ́ pé gbà. Ó pé gbà. Ìfẹ́ dà mí o. Ó
Ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á kú fún yín lálàáfíà. Ẹ pẹ̀lẹ́. Ẹ wò, oúnjẹ ti jiná. Ẹ ṣé kí bá yín gbóúnjẹ wá? Ẹ pẹ̀lẹ́.
Wọ́n ní kẹ́yẹ ká lọ sódò ká lọ sun omi jẹ.
Ṣé ó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o. In fact, ìgbà tí mo pe àbúrò Adùnọlá, ó fi yé mi pé ṣe ni ara Adùnọlá ti ń ṣí mọ́ bed.
Hey, Jésù.
Ó ti worse ju kọ́tà rò ó.
Ẹ já lọ kí i.
Yé, ká lọ kí ló sọ bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Gbogbo àwọn tó ti lọ bẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ pé wọn ò jẹ́ káwọn wọlé ni. Ah, to worsen the whole situation, mo notice pé mọ́mí ẹ̀ ó ń try láti pretend fún àwa èèyàn. As in, kí ni reason tọmọ ẹ̀ máa fi sick bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ sì máa dress, tó máa kun ojú, wọ àwọn aṣọ ńláńlá? I don't understand.
Hey. Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
Kí ló ń rò?
Ejò lọ́wọ́ nù o. Ṣé kò yẹ pé ìyá yẹn fi adùn ṣògùn owó?
Èmi ò mọ̀ o.
Ó mọ̀.
Ah, mi mọ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma, mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni. Ẹ má bínú sí mi. Ṣé rí, mo mọ̀ pé mo ṣe Adùnọlá. Mo ṣẹ̀ ẹ́, mo dẹ̀ ṣẹlẹ́dàá ẹ̀, mo dẹ̀ ti bẹ̀ ẹ́, mo dẹ̀ still ready láti bẹ̀ ẹ́. Ẹ jọ̀ọ́, mo wá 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 wá, Adùnọlá refuse láti rí mi. In fact, mo wá síbí báyìí, gate man yẹn jẹ́ kí n wọlé, ó fẹ́ tú ajálẹ̀ sí mi, òun ni mo ṣe sá lọ. Ọlọ́run ló ní kí n kàn rí nọ́mbà yín. Mo fi wá di pé mo pè yín lẹ́ni kí n wá yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mummy, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Òdìdídídídí wojú dé kó jókòó.
Ẹ jọ̀ọ́ máa.
Ọ̀rọ̀ ti ju gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí lọ.
Ah.
Ọ̀rọ̀ ti ju gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí lọ.
Mummy, ẹ̀yin náà ti tún bínú sí mi.
Èmi ò bínú. Adùnọlá ni orí ìdùbúlẹ̀ àìsàn ló wà.
Kí ló ṣe?
Ṣé bí ṣe ló dédé sùn tó máa jí láàárọ̀ ni ò lè dìde lórí bẹ́ẹ̀dì. Ó gbapá apá òṣègbèṣe ló kọ pa báyìí tó ranjú kalẹ̀. Mo bá ní kí lélẹ̀ ìwọ Ọlọ́run. Ìwọ náà má jẹ́ sunkún lórí ọmọ. Má jẹ́ sunkún lórí ọmọ, má jẹ́ ṣọ̀fọ̀ ọmọ. Mo bá di hospital o. Ìgbà tí mo máa gbé dé hospital làwọn hospital bá ní àhà ilé tí kọjá agbára wa o. Ẹ wá nǹkan mi ṣe sí. Mo bá ní wọ́n Ọlọ́run bó ni mo máa dùn gbà. Mo bá ní òkè kí n lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà. Ìgbà tí mo dọ́dọ̀ àwọn àgbàlagbà náà bá fi ń yé mi wípé ọmọ táwọn ń wò yìí, ọwọ́ ayé ti wà lára ẹ̀. Bá ní ẹ ṣàánú ọwọ́ ayé bíi ti báwo. Ni wọ́n bá sọ fún mi pé owó obìnrin pupa kan ló wà lára ọmọ yìí. Obìnrin yẹn, obìnrin pupa, òun ló ń ṣe ọmọ ẹ. Bá ẹ ṣàánú mi, kí ni kí wá ṣe náà? Bá ní ọ̀nà àbáyọ wà. Mo lọ́lọ́ mo dúpẹ́, lọ́ mo dúpẹ́. Ọ̀nà àbáyọ wo la máa ṣe báyìí? Náà bá ní ọ̀nà àbáyọ ẹyọ kan péré tó wà ní pé àfi ká yá gbé ẹbọ. Pé tá bá ti gbé ẹbọ, Adùnọlá máa dìde kúrò ní orí ìdùbúlẹ̀ àìsàn. Bá ní kí ni mò ń kí ni? Mo bá sọ pé ẹbọ, kí lẹ́gùn mi wá ń ṣe tí ò fàárọ̀ jù?
Àbí?
Náà bá nírọ̀ o, ọ̀rọ̀ obìnrin kọ́ leléyìí o. Ọkùnrin ló láti gbé ẹbọ. Mo bá ní wọ́n lọ, bó ni mo ti fẹ́ rọ́kùnrin, àwọn ọmọ méjèèjì tí mo bí, àbúrò Adùnọlá obìnrin tún ni. Níbo ni mo ti wá fẹ́ rẹ́ tó má bàa?
Mummy, ẹ má jẹ́ ká waste time. Ṣé kọkùnrin bá gbẹ́bọ ni?
Òun nìkan.
Má bá gbé e. Ṣé bí ìyàwó tí mo fẹ́ fẹ́ ni? Kò sí nǹkan tí mi ò lè ṣe fún. Kò sí nǹkan náà kò mi irú condition tó lè wà mi máa ṣe fún un.
Ó ló má bá gbé ẹbọ. Ojú òde ní tiẹ̀.
Mummy, ẹ wò, ẹ jẹ́ ká lọ, má bá gbé.
Wo ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹ jẹ́ ká lọ.
Bí mo ṣe wà yìí, mo bá rí inú mi ò dùn láti jọ.
Ẹ má worry.
Mo kàn kojú ni káwọn aládùúgbò máa rí tèmi sọ pé èmi ìfẹ́ kéèyàn kọ́kọ́ mọ̀ pé kọ̀ọ̀kan ṣe rárá mi.
Ẹ má worry. Kò sí wàhálà, aṣọ níta bá bá gbé ó máa wà òkè.
Ọjọ́ mẹ́ta sí ni àmọ́ ó máa bá gbé.
Ó ti tán. Ẹ jẹ́ á lọ.
Báyìí báyìí báyìí.
Ẹ jẹ́ á lọ.
Ojú ò ní tiẹ̀.
Àmì mummy.
Ojú ò ní gbogbo nǹkan ẹ kò tí tó máa bàjẹ́ ńbẹ̀ lágbára Ọlọ́run.
Mummy, ẹ wò, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Ẹ wá ṣe sùúrù dúró ná. Àgbà bọ̀ wọ́n ní kọ́kọ́rọ́ kan bí yín ajá jẹ.
Kí ni ẹ?
Tí wàá rí ìtò wà ńbẹ̀. Wọ́n ṣàlàyé kinní kan fún mi. Mo máa fẹ́ kí n fi tó ẹ létí kó tó di pa máa lọ.
Ok ma.
Wọ́n ní ẹnikẹ́ni ló bá bá Adùnọlá gbé ẹbọ yìí tá à ń sọ yìí pé tó bá wá padà tó gbẹ́bọ ọ̀hún tán tó padà, bó wá ṣeé ṣe, wọ́n ló ṣeé ṣe ní o, bákan méjì ni o, ó ṣeé ṣe kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó má wá ṣiṣẹ́ mọ́ lẹ́yìn ìgbà tó bá padà dé láti ibi tó ti máa gbẹ́bọ yìí, pé ó lè dé o kí nǹkan ọmọkùnrin ẹ̀ má ṣiṣẹ́ mọ́. Mo wá rò pé nísìnyí tó wá sọ pé ìwọ máa bá gbé yìí, èmi kàn tiẹ̀ wá rò pé ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ ara yín. Tó bá ló máa bá gbé, tó bá gbé, tó di pé ẹ mọ̀ ọmọ ìtaàrò ẹ, tó di pé bóyá bó ṣe ṣẹlẹ̀ ẹ ní sùúrù, tó di pé bóyá bó ṣe ṣẹlẹ̀ yẹn ó wá ṣẹlẹ̀, máa gbọ́ náà àbáyọ tèmi ti wá padà rò sísìn pé ṣé o mọ̀ tó bá di pé ó ṣẹlẹ̀, ẹ̀yin méjèèjì torí ìfẹ́ tó wà láàrin yín, ẹ̀yin á fi ọ̀rọ̀ yẹn ẹ fi ṣe kí ni ẹ ṣe ló kúrú ẹ ní bẹ́ẹ̀ ọkọ sọ ẹni tó máa mọ̀ pé bóyá nǹkan ọmọkùnrin ẹ o ó ti bá kí ni tá à ń sọ yìí lọ.
Mummy.
Àti wípé ọmọ tí mo bí ò tiẹ̀ ń ṣe ọmọ ní kébékébé, ń ṣe ọmọ ní kébékébé, ọmọ tó yẹ pé ara ẹ̀ máa balẹ̀, ibi tó bá ní kó jókòó síbẹ̀ ó máa jókòó síbẹ̀, kò sí pé ó máa wọ́kùnrin kiri wá náà.
Mummy, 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 mummy.
Ẹ̀yin méjèèjì ẹ mọ bí ẹ ṣe máa ṣe.
Mm?
Ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà ni mo ṣe wá rò pé ó ti ẹ̀dá tó ti sọ pé ó máa bá gbé yìí, jẹ́ ká máa lọ síbẹ̀.
Mm.
Kò sí òun náà ti wà, òun wà lọ́dọ̀ bàbá, a máa lọ bá ń bẹ̀ ni.
Ẹni sùúrù, mummy.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ọmọkùnrin.
Wọ́n ló ṣeé ṣe, wọ́n ló ṣeé ṣe ni.
Ẹ jẹ́ ń délé náà.
Èmi rò bó ní ká máa lọ síbẹ̀.
Mo fẹ́ máa lọlé, mo ń bọ̀, màá pè yín. Ah! Mọ́mí ẹ̀jẹ̀ délé.
Ó dáa.
Ah!
Ó lọlé.
No.
Wá ká kọ̀ sọ́ ká wá.
I don't even know what to do. Ọmọ yìí wà ń bẹ̀ fún mi when I needed someone. Now, òun náà need help èèyàn. She was my savior. Òun lọ́lọ́run rán sí mi. Ìgbà tí kú báyìí. I think I should pay her back. Ó gbà mí nígbà òjò. Ó yẹ kí èmi náà lè gbà nígbà ẹ̀rùn. Condition yìí kọ́ lè ní. Is it worth it?
Ẹ jẹ́ ká díjú ká ṣe bí ẹni kú. Ká díjú ṣe bí ẹni kú, káwọn ẹni tí ó sunkún ẹni o. Ká fẹsẹ̀ kọ́ gbà ó, káwọn ẹni tí ó ṣe ní ní pẹ̀lẹ́. Káwọn ẹni tí ó ṣàánú ṣàánú ẹni. Bẹ́ṣẹ̀ ò bá ṣe ní òwò, a ò lè mẹ́ni tó fẹ́ ní dẹnu. Eríkù o, mọ̀ngúdú fi jẹ. Ẹ̀fọn kú o, mọ̀ngúdú fi jẹ. Mọ̀ngúdú á kú o, kò rẹ́ni o tó máa jẹun. Ọwọ́.
Mọ̀ jẹ́ surprise rẹ̀. Ṣé gbogbo yìí kọ́ bí ṣe dọ̀rọ̀ babaláwo ni mí ni? Mi ṣe babaláwo. Ọ understand ni.
Ẹ kì í ṣe babaláwo.
Ẹni bò ó.
Kí ló ṣẹlẹ̀?
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, planned work ni. A fi test ẹ ní o. A fi test ẹ.
Ó gbàgbọ́ yìí.
Bàbá ọkọ mi. Èmi mọ̀ pé àbúrò ọkọ mi tòótọ́ lẹ́yìn jẹ́.
Ọ̀rẹ́ yìí náà.
Mo dẹ̀ mọ̀ wípé ẹ lè tàn mí jẹ. Òun ni mo ṣe jẹ́ kí n pè yín sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Sórí bí ọmọ yìí tó ṣe ń wò yìí, ó ti ṣàṣemáṣe o.
Ń gbọ́ ọ ti lóyún bẹ́ẹ̀.
Kò lóyún. Bó ṣe wà yìí, ó ti fi kídìnì ẹ̀, ó ti fi tọrẹ fọkùnrin. Ìkan nínú kídìnì méjèèjì báyìí, ó ti fi tọrẹ fọkùnrin. Kídìnì ò pé bẹ́ẹ̀ bó ṣe wà.
Ń gbọ́ ìfúnyàjẹun kí ó jẹ́ kí kọ́ ọba tọrọ lọ́ọ̀mù kí máa fún ọ. Ń gbọ́ fífi rẹ tọrọ.
Mo love ẹ ni.
Ah, ó lóun nífẹ̀ẹ́.
Àbí sọ̀pọ̀nà fẹ́ gbáyé lọ́ọ̀fù. Àbọ̀fẹ́ ògùn fẹ́ pa lọ́ọ̀fù dànù ni. Ṣé àbí mo mọ̀ nítorí ọmọ ìsọ̀rọ̀ àwàdà mọ́ ni yọ̀yẹ́ ṣé tó tọ́ ló fífi rẹ̀ ṣe.
Adéyàn ti yọ fún ìyẹn nídìí kídìnì bọ́mọ mi ṣe sáré bẹ́ síbẹ̀ nítorí òun nífẹ̀ẹ́ ló bá yọ kídìnì tiẹ̀ ló bá ní kán yọ ọ́nà bá yọ ọ́ síra bó ṣe wà yín sí kídìnì ẹ̀ ò pè mọ́.
Mo rọrùn sọ̀pọ̀nà gbáyé rí a.
Ẹ wá ayé mi lóde. Ẹ wá ayé mi lóde.
Ìwọ mọ̀ ìwọ ká fi mí jẹ tẹ̀lú ẹbí rí a. Lọ́yà mi ṣe ń bí yé. Ó sì àfìfúrẹ́ tọrọ. Ọkùnrin kó jẹ́ pé àníláárí tààrà àníláárí jáde. Wọn náà mọ́tẹ́ bá kíkọ́ ní ọkùnrin lọ torí ìfẹ́ bí yìí lọ kí ni ẹ yẹ kí la ṣe fún kémi rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo torí ẹ ni mo ṣe fẹ́ ká dà bí ọgbọ́n jàre. Ọmọ yìí a máa ṣe pé ara ẹ̀ ò yá. Oníkú kò ní rún o, ní ṣàìsàn lágbára ọlọ. Mo fẹ́ ká dà bí ọgbọ́n wípé ara ẹ̀ ò yá. Tá bá wá dà bí ọgbọ́n, àwa sọ pé wọ́n ní láti bá gbẹ̀bọ̀. Ẹ̀yin ẹ wá ṣe bí babaláwo, ẹ dà bí ọgbọ́n ni o. Gbogbo àwọn kinní tó máa ń kójọ yẹn, ẹ̀yin awo gbogbo ẹ̀ oríṣiríṣi. Àkójọ ẹ̀ múra bí babaláwo, àwa fi díbọ́ pé kó wá lọ gbẹ́bọ. Pé tó bá ti bá gbẹ́bọ wá ẹ̀ lára ẹ̀ máa tó yá.
Ọ̀hún kí mo mi rò kẹ́ mi sọ̀jẹ́sì ní pé ká dánwò náà ò bóyá ọmọkùnrin náà ó nífẹ̀ẹ́ rẹ̀ bóun ṣe fìfú rẹ̀ tọrọ kó.
Ká fi mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ àbí kò nífẹ̀ẹ́.
Wọ́n mọ nǹkan sí èso wọn ṣùgbọ́n kó bá jẹ́ bí yé ni ṣé ká bá dàbí ọgbọ́n bí yé ni àgbẹ̀ ní kọ̀ǹtísàn àjẹkejì ni.
Ẹ̀yin bíi ti báwo?
Ayé kó bá gbẹ́bọ, ayé kó bá ti gbẹ́bọ níbẹ̀ kẹ́ni rẹ̀ tún nílé.
Kò mà ní gbé mọ́ àmàsá lọ.
Nígbèsọ̀mọ́ náà fẹ́ gbáyé rẹ̀ ọmọdé akófìfù rẹ̀ tọrọ sí kọ́ Náà bá yá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bọ́mọdé àti nífẹ̀ẹ́ lòun náà ṣe nífẹ̀ẹ́ ni àgbè kọ̀tísọ̀ ńlá ni. Ẹ̀ náà kò gbé pé kọ́ ọba ti fẹ́ gbẹ́bọ̀ o bí yéé ni yéé ni kanlẹ̀ mọ́ o.
Ẹ tó bá ti jẹ́ bẹ́ẹ̀.
Sọ faramọ́ àbọ̀ faramọ́.
Ká try ẹ̀. Bá tiẹ̀ faramọ́, ó faramọ́, faramọ́. Ẹ jẹ́ bí ìgbé ṣó faramọ́ ẹ̀ lẹ́mi ni mo ní kẹjá ṣe nǹkan. Ẹbí ṣó faramọ́. Ó kọ́kọ́ tó má faramọ́.
Tàbí fífú rẹ tọrọ ọkùnrin lásán. Ìyá ọkùnrin náà ṣe lásán jáde. Ìfún ọ níyàn kéde yẹn.
I see.
Yes.
Afẹ́fẹ́ mo gbé ọ̀sẹ̀ jọmọkùnrin gidi tó ní.
Oh my goodness. Mo ṣáà ń sọ because nígbà tí mo gbẹ́bọ tán, kọ́ ọmọkùnrin mi kì í rìn ṣiṣẹ́ dáadáa.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ nítorí wípé ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ó máa ní bá nínú ni. Àwa fẹ́ wò bóyá lóòótọ́ ló nífẹ̀ẹ́ Adùnọlá àbó ò nífẹ̀ẹ́ la ṣe ṣe bá ṣe ṣe yẹn.
Ah, ara ẹ̀gbọ́n mi ya o, kò sí nǹkan kan tó ṣe wọ́n, ara wọn yá dáadáa. Ah.
Kò dẹ̀ ní síìkì lágbára Ọlọ́run.
Àmín.
Baby, I'm fine.
So you're not sick?
I'm not sick. I'm okay. Thank you.
Ẹ ti rí ẹ ìfẹ́ òtún fẹ́ràn rí.
Thank you very much. Nísìnyí mo ṣe rí pé you love me truly.
I love you so much. I love you. And of course I appreciate you.
Thank you.
It's okay, darling. It's okay.
Adúpẹ́.
Ẹ bọ́ mo fẹ́ sọ nǹkan kan. Mọ́mi, mo fẹ́ kẹ́ mọ̀ wípé nítorí nǹkan tí mo ṣe bá Adùnọlá gbẹ̀bọ̀ kò ń ṣe torí pé mo fẹ́ fẹ́. Nítorí pé Adùnọlá fúnra ẹ̀ ṣe mí lóore. Ó fẹ̀mí ara ẹ̀ tàfàlà fún mi. Mo dẹ̀ rí pé ó worth kémi náà fi ẹ̀mí ara mi tàfàlà fún. Oore tó ṣe mí ni mo dá padà. Ẹ máa wò wípé condition pé mo fẹ́ k'Adùnọlá fẹ́ mi ni mo ṣe torí ẹ̀ gbẹ̀bọ̀. Torí náà, ẹ jọ̀ọ́ mo yọ̀ǹda.
Kọ́lápọ̀, what are you saying?
Adùnọlá, I'm so sorry to tell you this. Ọlọ́run bá aṣọ ọkọ tẹ fún ẹ. Right? I wish you all the best. No, it's okay.
Are you joking?
It's okay.
Mommy!
No, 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 come,
Kọ́lápọ̀!
It's okay.
Mommy!
Oh, ní láti sunkún.
Mommy!
Kí tó sunkún?
Kí ló dé lọ? Ọtí lẹ́kọ̀ọ́. Ọdún ní sọ ibi tí wọ́n.
You don't need to cry.
You don't need to cry.
You don't need to cry. Oh, ní láti sunkún.
Mommy, I love me.
It's okay. Calm down.